Alẹ́ ẹ̀kọ́ àtòrọ̀ Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Wọ̀nyí ni àwọn ìròyìn tí a mú wá fún yín ní èdè Yorùbá lẹ́kùnrẹ́rẹ́.
Ọ̀nà ìkẹ́kọ̀ọ́ tún gba ọ̀nà àrà ọ̀tun ìmíì yọ ní ilé ẹ̀kọ́ ìjọba ilé ẹ̀kọ́ Ìjẹ̀bú Muslim College, Ìjẹ̀bú Òde, níbi tí wọ́n ti ń kọ́ wọn láti lo àwọn èròjà ìgbàlódé ayé òde òní bíi coding, robotics àti kíkọ́ nípa drone, léyìí tí wọ́n pèsè fún àwọn akẹ́kọ̀ọ́ kí wọ́n bá lè ṣí ojú wọn sí ìmọ̀ ẹ̀rọ ní àgbáńlá ayé. Akọ̀ròyìn wa Anthony Gandonu jábọ̀ ìròyìn wípé onígbọ̀wọ́ tó fún àwọn akẹ́kọ̀ọ́ yìí ní àwọn ẹ̀bùn yìí jẹ́ ìkan lára akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ Ìjẹ̀bú Muslim College tẹ́lẹ̀, ìyẹn Alhaji Mohammed Ọlálékan Àjíà, léyìí tí ó tún ṣe ìlérí láti ṣe onígbọ̀wọ́ àkànṣe iṣẹ́ náà fún ọdún 5.
Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn síwájú sí i.
Ní àwọn ohun èròjà ìgbàlódé yìí ní ìrántí àwọn òbí rẹ̀ Mbashiru àti Rafat Ní orúkọ ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ àtijọ́ ilé ẹ̀kọ́ Ìjẹ̀bú Muslim College, IMCOSA, ní ìmọrírì tí Alhaji Ọlálékan Muhammad ṣe gẹ́gẹ́ bí ìkan pàtàkì nínú àwọn olùgbòkègbodò fún ilé ìwé yìí àti láti fi sàmì ẹ̀yẹ 70 ọdún tó pé lókè èèpẹ̀.
Àjíá. Àjíá
Àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ti gba ìdánilẹ́kọ̀ọ́ nínú iṣẹ́ àkànṣe àwọn èròjà ìgbàlódé oní mílíọ̀nù náírà àìmọye tí wọ́n pín fún wọn yìí fi ọgbọ́n ẹ̀kọ́ náà hàn fáráyé, tí wọn ò sì lè fi ìdùnnú wọn pamọ́, tí wọ́n sì kan sáárá sí àwọn olùrànlọ́wọ́ iṣẹ́ àkànṣe náà. Alhaji Ọlálékan tí ó fi àwọn èròjà ìgbàlódé yìí fi ṣe àǹfààní fún àwọn akẹ́kọ̀ọ́, tí ó tún jẹ́ alága ìgbìmọ̀ olùdarí ilé-iṣẹ́ amóhùnmáwòrán ìjọba àpapọ̀ NTA Abẹ́òkúta, ṣàlàyé lórí ẹ̀bùn náà.
Àjíá
Nígbà tí ààrẹ ilé ẹ̀kọ́ Ìjẹ̀bú Muslim College, IMCOSA, Ọ̀túnba Ọláwálé Sàlámì ń fi iṣẹ́ àkànṣe náà lé olórí ilé ẹ̀kọ́ Ìjẹ̀bú Muslim College Ìjẹ̀bú Òde lọ́wọ́, ó ṣàlàyé pé ṣíṣe àfihàn àwọn akẹ́kọ̀ọ́ náà fáráyé báyìí nípasẹ̀ ọgbọ́n àrà ọ̀tọ̀ láti ibi ìpele yìí ní ọ̀nà tó dára jù láti dáàbò bo ọjọ́ iwájú wọn. Àwọn lórúkọ lórúkọ ọ̀tọ̀kùlú ìlú ni wọ́n wà níbi ètò yìí pẹ̀lú, léyìí tí ara wọn jẹ́ gbajúgbajà olóòtú iṣẹ́ amóhùnmáwòrán Túndé Kèlání, àwọn ọmọ ẹgbẹ́ láti iléeṣẹ́ NTA Abẹ́òkúta Pioneers Forum, léyìí tí ààrẹ Adébáyọ̀ Adéògùn ṣáájú wọn, tí àwọn mọ̀lẹ́bí ẹni tí ó pín nǹkan náà ò sì gbẹ́yìn níbẹ̀. Ọmọ ẹgbẹ́ IMCOSA ti ìpele 67 sí 73 ní Alhaji Mohammed Ọ̀làlẹ́.
Àwọn ọmọ ẹgbẹ́ òṣìṣẹ́ ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn ti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì ọlọ́jọ́ 5 fún ṣíṣe kìlọ̀kìlọ̀ fún ìjọba fún àìrówó àjẹmọ́nú wọn san fún wọn gẹ́gẹ́ bí àwọn ẹlẹgbẹ́ wọn nínú àwọn ilé iṣẹ́ pàtàkì mìíràn ṣe ń gba tiwọn. Akọ̀ròyìn wa Yẹ́mi Dálémọ̀ jábọ̀ ìròyìn wípé àwọn okòwò láàrin àti ìta ilé ìdájọ́ ti di ohun tí ò so èso rere mọ́ àti káàkiri ìpínlẹ̀ náà. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn síwájú sí i.
Yàtọ̀ sí bí nǹkan ṣe rí ní àwọn ọgbà ilé-ẹjọ́ májísíréètì àti ilé-ẹjọ́ gíga tìjọba ìpínlẹ̀ Ògùn tó wà ní Ìṣàbọ̀ lábẹ́òkúta, àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ajé tó jẹ́ pé iṣẹ́ wọn ni ó ní í ṣe pẹ̀lú bí àwọn kóòtù yìí bá ṣe ń ṣiṣẹ́ sí, bí àwọn tí ó ń tẹ̀wé, àwọn tí ó ń ṣe ẹ̀dà ìwé àti àwọn yòókù bẹ́ẹ̀ ni wọ́n ń kérora wípé kò sí àwọn oníbàárà tí ó wá sọ́dọ̀ wọn látàrí bí àwọn òṣìṣẹ́ ilé ẹjọ́ yìí ṣe wà lẹ́nu ìyanṣẹ́lódì. Alága àwọn òṣìṣẹ́ lẹ́ka ètò ìdájọ́ ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, Comrade Ajíbóyè Ọlánrewájú, ṣàlàyé pé àwọn gùnlé ètò ìyanṣẹ́lódì yìí lẹ́yìn bí ìdúnàádúrà kò ṣe tí ì sèso rere láàrin àwọn àti ìjọba ìpínlẹ̀ Ògùn.
Ní July, ìjọba ìpínlẹ̀ Ògùn through the Office of Head of Service wọ́n gbé àwọn ìwé pélébé kan jáde tí wọ́n ti sọ gbogbo nǹkan tí wọ́n fẹ́ ṣe láti mú nǹkan dẹrùn fún àwọn èèyàn. Inú ẹ̀ náà ti sọ̀rọ̀ hazard allowance, wọ́n sọ̀rọ̀ peculiar allowance, wọ́n sọ̀rọ̀ 10,000 palliative, wọ́n sọ̀rọ̀ arrear promotion, wọ́n sọ̀rọ̀ oríṣiríṣi nǹkan kan tó sọ bẹ́ẹ̀ pọ̀. Wọ́n ti yẹn a dẹ̀ ń follow ẹ̀bọ̀n yẹn ṣe lẹ́ẹ̀kan nígbà tó tọ́tù láti ṣe láti sanwó peculiar àti pé wọ́n kọ̀ tẹ̀sán fáwọn tó wà lókè mọ̀sán ni wọ́n sọ fún àwọn ọmọ judiciary.
Àwọn òṣìṣẹ́ yìí wàá ṣàlàyé pé bí nǹkan kò bá ṣẹnure lẹ́yìn ìyanṣẹ́lódì ọlọ́jọ́ 5 yìí, àwọn yóò gùn lé ìyanṣẹ́lódì aláìlópin látàrí kí nǹkan lè túbọ̀ ṣẹnure kí wọ́n sì lè mú gbogbo àwọn ìbéèrè wọn ṣẹ. Yẹmi Dalemo ló jábọ̀ ìròyìn.
Wọ́n ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti gbé ìgbé ayé tí ó yẹ fún ìyìn àti Kristi gẹ́gẹ́ bí ibikíbi tí wọ́n bá ti rí ara wọn. Pásítọ̀ Olúmúyìwá Òkúsàyìndé ń ló gba àwọn èèyàn lámọ̀ràn ìyànjú yìí lásìkò ìsìnkú olùdásílẹ̀ àti alákòóso àgbà fún ilé ìjọsìn ìyìnrere Ìràpadà Kristi, ìyẹn Christ Redemption Evangelical Ministry, Pásítọ̀ Olúfúnmiláyọ̀ Adéyẹmí Òdùtọ́lá, tí ìdílé gbajúgbajà Òdùtọ́lá ní agbègbè ìlú Ìjẹ̀bú Òde. Akọ̀ròyìn wa Anthony Ngandolu náà pẹ̀lú wọn wà níbi ètò ìsìnkú náà tí ó wáyé ní olú ilé ìjọsìn Christ Redemption Evangelical Ministry, Ìjẹ̀bú Òde, tó sì jábọ̀ ohun tó ṣẹlẹ̀ níbẹ̀. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn síwájú sí i.
Ọ̀rọ̀ láti ọ̀dọ̀ Pásítọ̀ Òkúsẹ́yìndé, ó ní ètò ìsìnkú yìí ní láti ṣe àjọyọ̀ ìgbésí ayé alábòójútó àgbà àti olùdásílẹ̀ ilé ìjọsìn ìhìnrere Ìràpadà Kristi, ìyẹn Christ Redemption Evangelical Ministry, Pásítọ̀ Olúwafúnmiláyọ̀ Adéyẹmí Òdùtọ́lá. Àwọn lórúkọ lórúkọ èèyàn jàǹkànjàǹkàn ni ó péjú pésẹ̀ síbi ètò ìsìnkú yìí, pàápàá jùlọ àwọn lọ́gàálọ́gàá ilé-iṣẹ́ káàkiri, àwọn mọ̀lẹ́bí àti àwọn alábòójútó àgbà àti ìdásílẹ̀ níjọ níjọ nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì ni ó wà níbẹ̀ pẹ̀lú. Pásítọ̀ Olúmúyìwá Òkúsàyìndé tí ó ń dojúkọ ìwàásù rẹ̀ lórí bí olóògbé yìí ṣe gbé ìgbé ayé rẹ̀ bí Kristi ṣe pa á láṣẹ. Nítorí náà, àlùfáà náà wá rọ àwọn ìjọ láti gbé ìgbé ayé tí ó yẹ fún ìyìn àti wípé kí wọ́n má káàárẹ̀ ọkàn láti máa tan ìhìnrere Kristi káàkiri. Tẹ́lẹ̀ ni ètò àìsùn ayẹyẹ òkú ti wáyé nílé olóògbé yìí, léyìí tí àwọn mọ̀lẹ́bí, ará, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ pẹ̀lú àwọn aṣojú ẹgbẹ́ àwọn onígbàgbọ́ ilẹ̀ Nàìjíríà sì jọ péjú pésẹ̀ síbi àìsùn yìí. Lẹ́yìn náà ni wọ́n wá gbé òkú Pásítọ̀ Olúfúnmiláyọ̀ Adéyẹmí Òdùtọ́lá lọ sí orí tẹ́ tó wà ní Ìrẹ́wọ̀n láti bu eérú fún eérú, bu erùpẹ̀ fún erùpẹ̀. Lẹ́yìn náà ni ayẹyẹ ìwẹ̀jẹwẹ̀mu wáyé fún àwọn àlejò nínú gbọ̀ngàn Adéọlá Òdùtọ́lá, Ìjẹ̀bú Òde, níbi tí púpọ̀ nínú àwọn àlejò yìí ti sọ̀rọ̀ lórí olóògbé. Pásítọ̀ Olúfúnmiláyọ̀ Adéyẹmí Òdùtọ́lá jẹ́ gbajúgbajà èèyàn tí wọ́n sì jẹ́ alábòójútó àgbà àti olùdásílẹ̀ ilé ìjọsìn ìhìnrere Ìràpadà Kristi, ìyẹn Christ Redemption Evangelical Ministry, Ìjẹ̀bú Òde, tí wọ́n sì dolóògbé lẹ́ni ọdún 75, lẹ́yìn tí ìyàwó, ọmọ àti ọmọ-ọmọ ń ṣẹlédè lẹ́yìn wọn.
Níbí ni a ti máa dánu dúró fún ìròyìn fún tálẹ́ tòní. Ẹ má gbàgbé àti tẹ̀lé wa lójú òpó wa gbogbo NTA Ìjẹ̀bú Òde àti YouTube. Nígbà tí ó dàárọ̀.
It is Faces and Events. Yes, it is. Join us this Saturday, the 2nd of March, 2024, by 7:30 p.m. on our program tagged Faces and Events on NTA Ijebu-Ode, Channel 103 on StarTimes, and our social media platform on Facebook NTA Ijebu-Ode, also on YouTube NTA Ijebu-Ode, as we bring to your viewing pleasure the installation of a real estate developer, Alhaji Prince Dr. Abdulwahab Babatunde Oshinaya, Chairman, CEO, Yawa App Investment and Construction Company Limited, as Magaji Adini of Ijebuland and the 75th birthday ceremony. Join us.
NTA Ijebu-Ode, your heritage station.
Nigeria Television Authority, NTA Ijebu-Ode Heritage Station, a station that updates you.